Ká lọ gbogbo bẹ̀. Ẹ bá lọ́rọ̀ sọ, ẹ má lọ, ẹ má jẹ́ ká lọ bẹ̀.
Ọ̀rọ̀ ni mo ṣe tẹ́ ẹ bá fẹ́ ká dá sí ètò yín.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Alukurani. Ṣe lè dó ọmọ ọdún 6?
Sọ bàbá Ọ̀rọ̀ kọ́lẹ̀ ń sọ.
Ṣe lè dó ọmọ ọdún 6?
Bá lọ́rọ̀ gidi lẹ́nu kẹ́ sọ.
Ẹ sọ̀rọ̀ gidi.
Tẹ bá lọ́rọ̀ gidi lẹ́nu kẹ́ sọ.
Àwọn àfà ojoojúmọ́ làwọn àfà.
Èyí tẹ̀ ń sọ yẹn
Ẹ fẹ́ òtítọ́ ọ̀rọ̀ ni.
Ojoojúmọ́, ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, ìyàwó, ẹ má bínú. Ojoojúmọ́ làwọn àfà sọ̀rọ̀, ẹ bá wa Ee, ń bọ̀ ń bọ̀.
Ẹ fẹ́ òtítọ́ ọ̀rọ̀.
Ojoojúmọ́ làwọn àfà ń sọ pé ẹ bá wa paná adẹ́bọrẹ́. Ẹ gbọ́ yẹn rí. Àwa náà, inú ẹ̀sìn tẹ kó àwọn ọmọ wa sí, a gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀sìn yẹn fún wọn kán lè rí i pé ojú ọ̀nà àánú làwọn wà, ẹbọ ẹlẹ́bọ làwọn ń ṣe. Á fi pè wọ́n padà wálé. A ò fẹ́ bà ẹ̀sìn kan jẹ́. Ihun tó wà ní àwọn òwe yìí là ń kà ìsín. Ẹ má sọ, ẹ má wàá ṣe wáàsí fún wa. Ohun tó yẹ ká ṣe, ohun táwa fẹ́ ṣe ni pé èmi ní ìbéèrè fún yín: ṣe lè dó ọmọ ọdún 6? Ṣe lè fẹ́ ọmọ ọdún 9? Ẹ yá, ẹ ṣí mi kúrò yín kẹ́ gbóhùn sókè. Ẹ bá lè sọ yẹn, kẹ́ máa lọ.
Ẹ ó sẹ nídìí yẹn fún mà, ó ti sọ ń bí lérè ètò yìí náà ni pé òun lè fẹ́. Kí ló dé?
Òun kọ́.
Mo lè
Abdullahi Tijani ló sọ yẹn.
Mo ti sọ, àmọ́ mo tún fẹ́ sọ.
Ẹ àbùsùn.
Ọmọ ọdún 6, ẹni àdó ọmọ ọdún 6, ọmọ ọdún 9. So ní Nàìjíríà bí tẹ́ wà yẹn.
Ṣe lè dó ọmọ ọdún 6?
Ẹ àìṣètò báyìí, agídí ni máa ń lò yìí, agídí ni ẹ ń lò ó.
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ sọ̀rọ̀ Nàìjíríà, ẹ dáhùn.
Eléyìí ẹ sọ̀rọ̀ agídí Wàláì, agídí ni ẹ ń lò.
Ṣe lè dó ọmọ ọdún 6?
Agídí.
Ṣe lè dó ọmọ ọdún 6? Ẹ dáhùn ká lọlẹ̀.
Agídí ni ẹ ń lò. Kí ló
Ṣe lè dó ọmọ ọdún 6, ọmọ ọdún 9? Ká mọ̀.
Bọ̀dá bọ̀dá Ẹ dákun, ọkàn yín kò balẹ̀.
Ẹ jẹ́ ká lọ. Mi lè dó, mo lè dó. Ẹ dáhùn, ṣé mo fi yín lè béèrè ni?
Tí tẹ̀yin tẹ́ bá sọ̀rọ̀ sí i, ṣé máa gbọ́rọ̀ kalẹ̀ gbọ̀n bẹ́ẹ̀ kẹ́ máa lọ?
Èmi ò lè ṣe, ẹ̀yin nǹkan ṣe lè ṣe. Èmi ò lè ṣe. Ṣẹ́yìn lè dó ọmọ ọdún 6? Ṣe lè dó ọmọ ọdún 9?
Ṣé tẹ́ bá gbọ́rọ̀ kalẹ̀, tẹ̀yin bá sọ̀rọ̀ sí i, ẹ máa sọ̀rọ̀ bí Ẹ wà láyé ẹ lè já mi sílẹ̀.
Ẹ bá fẹ́ dáhùn kẹ́ máa lọ. Àkọ́kọ́ ẹ ti Ẹ ti wá bí lẹ́kẹ̀ẹ́rin, ẹ̀ka àárín, ẹ̀ka àrùn.
Agídí náà ń lò, agídí náà ń lò, agídí náà ń lò.
Ṣe lè dó ọmọ ọdún 6? Ẹ bá lè dáhùn kẹ́ máa lọ.
Ẹ bá má ti sọ̀rọ̀
Ṣé lè dó ọmọ ọdún 6?
Kí ló dé tí ẹ bá gbé ọ̀rọ̀ kalẹ̀ gbà kí ọ̀rọ̀ ẹ tó sọ̀rọ̀
Ẹ̀yin ẹ̀yin bí mi ní béèrè, ẹ̀yin bí mi béèrè, èmi ò, ẹ̀yin bí mi béèrè gbé, ṣé mo lè dó ọmọ ọdún 6?
So ọmọ ọdún 6
Ẹ bí mi. Ẹ̀yin bí mi, èmi ò lè dó ọmọ ọdún 6.
Kí ni ni doctrine?
Ìran bàbá mi ò ṣe.
Kí ni doctrine Islam?
Ṣẹ́yìn lè dó ọmọ ọdún 6, ọmọ ọdún 9, ṣe lè dó?
Kí ni doctrine Islam? Islam sọ wípé tọmọ obìnrin kan bá ti dìde, tó bá ti lọ́yàn, tó bá ti ṣe kan oṣù, tó bá rèrè kan, ẹ lè fẹ́. Islam ló sọ bẹ́ẹ̀, àwọn lábáwá kọ́.
So ọmọ ọdún 9 ó bá ti ní ọyàn tó ti ṣètò oṣù Ẹ ṣe sùúrù.
Ọyàn tó bá ti máa ṣe kan oṣù.
Ọmọ ọdún 9 tó lọ́yàn, tó ti ṣèkan oṣù, ẹ lè bẹ̀ sí do?
Náà tó bá ti máa ṣe kan oṣù.
Ó ṣe lè bẹ̀ sí do?
tó bá Tó bá
Ó ṣẹ́yìn lè bẹ̀ sí do?
Kò ṣe pé ká dó obìnrin ọ̀tọ̀, ká fẹ́ obìnrin ọ̀tọ̀. Yorùbá ni yín o.
Ànábì sì fẹ́ Aisha lọ́mọ ọdún 9.
Ẹ̀hẹ́, tó bá
Ó bẹ̀ sí do, ó bẹ̀ sí do lọ́mọ ọdún 9.
Tó bá ti máa ṣe nǹkan oṣù, tó bá ti lé ọmú, kí ló bá dín bẹ̀? Ẹ sọ fún mi.
Ẹ ṣó ó, ẹ ṣe sùúrù, ẹ̀yin yẹn wa. Ẹ ní pé wàhálà wà ní ilẹ̀ wa. Ẹni yìí ó ní kò sí kankan tó burú ní pé kéèyàn dó ọmọ ọdún 9. Ṣe gbọ́?
Tó bá ti ń ṣe nǹkan oṣù, tó bá ti lọ́mú, tó bá ti lọ́yún, tó bá ti lọ́yàn.
Tó bá ti ń ṣe nǹkan oṣù, ẹ̀yin èèyàn mi, ẹ wá jẹ́ Ó mo ti gbọ́. Monsieur Alao, ẹ gbé sọ́pọlọ. Ọmọ tìyín, ọmọ ọdún 9 tẹ fẹ́ jèrè ẹ̀. Alá láyé tá wà nísìnyí, aláwọn obìnrin tó ń jẹ́ president tá ń ṣe dáadáa lé ayé.
Digression ni àti
Síbẹ̀síbẹ̀, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù kí báwọn èèyàn mi sọ̀rọ̀. Ànábì sì sọ pé, ànábì ní pé obìnrin ò lè jẹ ó méjà yín bọ́lẹ̀. Tẹ́ bá ṣí mi kúrò, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mo ti bí yín léèrè ọ̀rọ̀, ẹ jẹ́ kí báwọn èèyàn mi sọ̀rọ̀. Ànábì sì sọ pé obìnrin ò lè jọba ìlú kan kí ìlú ẹ̀ tòrò. Ìlú tèmi ń gbé, obìnrin ṣe 15 years lórí oyè tó rú ìlú yìí. Obìnrin ṣe 15 Tó rú ẹ anúlò àṣẹ ẹ ní kékeré ẹ má bínú.
Kan nínú aburú wọn fún yín. Kódà tí ẹ bá ń bá wọn Kéèyàn máa ṣọ́ ọmọ kó má jẹ́ ká.
Ṣe sùúrù, má bínú. Obìnrin ṣe 15 years tó rú ìlú yìí tó ṣe dáadáa. Aláwọ̀ obìnrin tán jẹ́ president káàkiri ayé. Ànábì ní ká ẹ má fobìnrin ṣe olórí. Oyè yín, ẹ wá sọ fún wa, téèyàn bá bí ọmọ mi ọmọ ọdún 9 tẹ̀bẹ̀ sí do, tó wá dọ̀ ọlọ́mọ tó bẹ̀ sí bímọ, báwo mo ṣe fẹ́ jèrè ọmọ mi tí mo náwó lé lérí, tí gbogbo wa ń gbèrò pé ká jèrè ọmọ? Ẹ rí pé ìṣẹ́ àti wàhálà lẹ̀sìn mú wá fún wa. Ẹ wá ń do, ẹ mọ̀ do ọmọ ọdún 9, ọmọ ọdún 9. Ok, ẹ wá ń do wá lọ lóyún lọ́mọ ọdún 10. Báwo lọmọ ọdún 10 ṣe fẹ́ tọ́jú ọmọ? Ọmọ lòun gangan.
Ẹ rí pé Allah fail mẹ́. Allah ò ṣe Ọlọ́run àti sọ fún yín. Ibẹ̀ làlá ti gbé fail. Kì í ṣe ẹni tó dá wa. Tó bá ń gbẹ́ ẹni tó dá wa ni ṣe sí ẹ ṣí mìkúrò yín. Ẹ máa àìsàn téèyàn máa ń kó, téèyàn máa dọ, tọmọdé máa ń kó, tó bá kọ́ ó bá bímọ. Ọmọdé tẹ bá ń dó, ẹ máa àìsàn tí máa ń kó. Ẹ bá ń dó ọmọ ọdún 9.
Mi ń ṣe dialogue báyìí.
Ẹ máa àìsàn tó lè ṣe.
Mi ò ṣe dialogue tí bọ̀dá mi ò ṣe dialogue mi.
Fistula. Fistula.
Tẹ́ bá fún mi lọ́rọ̀, ẹ jẹ́ kí n máa máa ṣe argumentation.
Ó yá ó yá, gbóhùn sókè. Ó yá, gbóhùn sókè.
Èmi ò ṣe nìkan tí ẹ máa fi ọ̀rọ̀ kẹ́ ẹ máa fi lọ báyẹn kẹ́ ẹ máa pòṣe.
Ẹ gbóhùn sókè, mo ti fún ẹ lọ́rọ̀ sọ, gbóhùn sókè.
So ohun tí mò ń try láti sọ, it is better than ká máa promote your culture. So eléyìí tá bá ṣe tí àwọn ènìyàn tó bá gbọ́ culture alálùgẹ, ẹnìkan ò lè sọ fún Islam pé kó lọ kí òun náà ó ti lọ. Ṣó yé yín? Tá a bá promote, kí ló dé tí ńgbà tí wọ́n gbé Islam wá, kí ló dé tí ńgbà tí wọ́n gbé Islam wá ní ọkọ̀ Islam tó wá gbà á wọlé? Kí ló dé tí àwọn ẹni tó ń teach, àwọn ẹni tó ń teach Islam yẹn, kí ló dé tí wọ́n teach yẹn títí títí tí ó gorí culture?
Báwo ló ṣe wá?
Báwo ni àná à ṣe culture ó takò culture kan? So mo gbé yẹn síbẹ̀, ẹni pé aláìṣe Ọlọ́run, alhamdulillahi, aláìṣe Ọlọ́run. Èdè ó yàtọ̀ sí Quran. Gbogbo ntẹ́ ẹ̀ ń sọ yẹn, ó yẹ mí lọ́nu. Tẹ́ ẹ bá sọ àwọn lábáwá míì ọmọ túmọ̀ Quran tó gbọ́ lábáwá, kakọ́ Quran ó yàtọ̀ sí o gbọ́ lábáwá. Ebi ibi líkòó tí èmi wọn wà yìí, tẹ́ bá gbé àwọn arábò míì, wọn lè sọ̀rọ̀ nípasẹ̀ Quran, àtòrí ọ̀kọ́ Quran, ọ̀ mọ Quran láti gbé ọgbọ́ lábáwá.
Kùránì ìwé ìtàn, ìtàn lásán ló wà nù ẹ̀, ìtàn lásán ló wà nù Àlùkùránì.
Ẹ tó o bá kọ́ ìtàn, ò lè mọ̀.
Ìtàn lásán ni.
Tó o bá ṣe ẹ mọ̀ story Nàìjíríà pátá bí tẹ́ wà
Kí ni Àlùkùránì mú wá fún wa tó dáa? Ṣálẹ̀ ṣé erí bá ń fọ́ mi, mo lè ka kéwú ní Àlùkùránì kó lọ? Kí ni mo lè ka ní Àlùkùránì tí erí bá ń fọ́ mi yóò lọ?
Ṣe Ìgbàgbọ́ ni tẹ́ ẹ bá lè gbàgbọ́ sí irú tẹ́ yìí
Ṣé tí bá tí bá ra paracetamol, tí bá ní, ṣé mo nígbàgbọ́ sí paracetamol yìí, nígbàgbọ́ sí tí bá lò fún eré fífọ́, yóò lọ àbí kò ní lọ?
Ó wà bẹ́ẹ̀. Tó ẹ bá fẹ́ lo oògùn drug.
Tí bá lo ẹ̀dá mi lóhùn, tí bá ra paracetamol, ee n bá lo ra paracetamol
Ó wà bẹ́ẹ̀.
Ó sì ẹ jẹ́ bá ẹ jẹ́ bá yín bá yín lóhùn, ẹ jẹ́ dá lóhùn question yín.
tí mo lò, ṣó yẹ kí n nígbàgbọ́ sí?
Ẹ lè bí mi.
Ṣé ìjà yín bọ́lẹ̀ bí àti fún yín lọ́rọ̀ sọ gbogbo yín wọlé, ẹ bá ń já sọ̀rọ̀, ẹ jẹ́ kí já yín bọ́lẹ̀ ẹ bá ń já sọ̀rọ̀ bẹ́ẹ̀.
So Ẹ sọ.
Tẹ̀sí. Tẹ̀sí, tí bá ra paracetamol, òyìnbó tó bá fẹ́ mu paracetamol, ṣó nígbàgbọ́ sí yóò lọ? Tó bá lò forí fífọ́, yóò lọ àbí kò ní lọ?
Tó bá lè gbàgbọ́ sí tí
Ooo, tí bá ra paracetamol, ṣó yẹ kí n nígbàgbọ́ sí tí bá lò, ṣé kò ní lọ?
Yóò lọ, kò ní fẹ́ tẹ́ gbọ́ nìyẹn, yóò lọ.
Ẹ kí ló dé tó wá ní kí n nígbàgbọ́ sínú ayé Àlùkùránì kó tó lọ? Kí ló dé tẹ́ni kí n nígbàgbọ́?
Ẹ̀sìn Il y a une différence.
Ìtànjẹ níjẹ́ bẹ́ẹ̀, ìtànjẹ níjẹ́ bẹ́ẹ̀.
Il y a une différence entre la foi
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí.
Il y a une différence entre la foi et la science.
Ẹ ṣe máa kírun. Oh, toi tu ne connais rien. Ṣe máa kírun? Ẹ máa kírun?
Ẹ̀hẹ́n, màmá kírun.
Ẹ máa kírun?
Náà.
Gbogbo òrùn tẹ́ ń kí, ẹ mọ̀ ká aláǹgbé yín ṣépè lórí ìrun tẹ́ ń kí.
Lọ́nà o.
Ok. Ẹ ṣí súwátù kínní 105, báwo ni jẹ? Ẹ ṣí 105, 105, súwátù wọn. Ẹ ṣí súwátù 105.